Kí n máa bọ̀, ó ní kí n máa bọ̀ nílé. Ire, ire, ire o, ire, ire, ire. Ire, ire ayọ̀ ló ń pè mí o. Ó ní kí n máa bọ̀, ó ní kí n máa bọ̀ nílé. Ire lọ́tùn, ire lósì, ẹ̀yin ire ní tèmi, ire ní ti ẹ̀yin tẹ́ ń wò mí lákòókò yìí. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, mo kí n pé a kú déédéé àsìkò yìí. Ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ̀yin olólùfẹ́ mi, mo tún ti dé sí yín lọ́rùn. Orúkọ tèmi ní Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà, láti ìkànnì Kílárígbọ́ TV, òun ni mo ti ń kàn sí yín. Bẹ́ẹ̀ ni orí ètò Bó Ṣe Ń Lọ, òun náà la fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Òdú ni wá, a kì í ṣe àìmọ̀ fún olóko. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Bó Ṣe Ń Lọ, a máa ń sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín àwọn amúlùúdùn wa pátápátá, gbogbo àwọn ìlú mọ̀ọ́ká wa lágbo òṣèré tíátà ni, lágbo olórin ni, àwọn eléré ìdárayá ni, lóníranran àwọn amúlùúdùn lọ́tùn lósì, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láàárín wọn pátápátá, òun náà la máa mú wá fún yín lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ̀yin tèmi, a tún ti bẹ̀rẹ̀, a tún ti dé bá a ṣe máa ń dé. Ẹ ṣe dáadáa la bá yín, ṣòwò yín lọ déédéé, ṣe gbogbo yín ṣe jọ́mújọ́mú dáadáa lọ́hùn-ún. Bẹ́ẹ̀ ni a tún ti kódé fún yín lóní pẹrẹu báyìí. Lóríṣiríṣi òun la mú wá fún yín lénìí bá a ṣe máa ń mú wá. Mo mọ̀ pé ẹ máa tún gbádùn tètò tèmi bẹ́ẹ̀ ṣe máa ń gbádùn ẹ̀ lọ́jọ́ọjọ́. Ẹ wá nǹkan fìdílé, ẹ fẹ̀yìntì, wọ́n padà bọ̀.
Adá pẹ́ lórí bàtà pẹ́ lẹ́sẹ̀, àjíǹde ara máa jẹ́ yín, ẹ ṣẹ́gun ọ̀tá, ẹ lẹ́yìn òdì, lágbára àwọn aláṣẹ.
Náà ní títí Ilé Ifẹ̀ Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ janlẹ̀, bàbá wa Ẹnìtàn Ògúnwùsì àti ìyàwó wọn tẹ́lẹ̀ rí, Olórí Naomi. Ẹ̀hún náà ni a jọ rí nínú fọ́nrán kan eléyìí tí ó ń jà rìnrìn lórí ayélujára báyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe àjọyọ̀ ọmọ wọn Tadéníkàwò eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ pé ọmọ ọdún 3 báyìí. Àwòrán yìí jẹ́ nǹkan tó dùn mọ́ àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ láti lè rí wípé àrẹ̀mọ ọba ó ń dàgbà sí i. Bẹ́ẹ̀ ni a kí wọn pé wọ́n kú oríire. Àrẹ̀mọ, a kí wọn náà wípé wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí, ìgbà ọdún ìgbà ọdún ọdún kan ni. Gbogbo àwọn olólùfẹ́ wọn náà ni wọ́n kí wọn lọ́tùn lósì wípé wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí títí àrẹ̀mọ Tadéníkàwò. Ọlọ́run á túbọ̀ máa jẹ́ kán máa dàgbà sí i, Ọlọ́run á túbọ̀ máa lọ́rẹ̀ ẹ̀mí wọn. Lórí ọ̀rọ̀ yìí náà ni à ń gbọ́ oríṣiríṣi àhesọ àwọn nǹkan tí ẹ̀ ń sọ pé àá àwòrán yìí mà dùn wò lọ́pọ̀lọpọ̀, àbí Olórí Naomi ń padà bọ̀ láàfin ni. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, ẹ̀yin náà lẹ sọ bẹ́ẹ̀. Wọ́n ń padà bọ̀ bọ́ padà bọ̀, gbogbo wa náà á jọ máa wo bó ṣe ń lọ.
I love it, I love it. This is my big brother.
Hey, quiet!
Please. This is my big brother. And we had a great time tonight. God bless you, everybody. Always, always.
Eléníyàn.
Ó jọ bíi pé èmi gan fẹ́ darapọ̀ máwọn eléré orí ìtàgé báyìí o. Lọ́wọ́ tá a wà yìí, ó dà pé mo ti ṣetán kémi náà di òṣèré tíátà. Gbajúmọ̀ olórin tàkasúfèé nílẹ̀ yìí, Ayọ̀ Balógun, tí gbogbo èèyàn mọ̀ sí Wizkid, òun ló sọ eléyìí. Láìpẹ́ yìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, òun náà ni olórin jàǹkàn yìí ló sọ wípé òun fẹ́ gba ìsinmi bíi ọdún 4 sí 5 nídìí iṣẹ́ orin yìí, kóun tiẹ̀ gbafẹ́ díẹ̀, kóun sinmi nídìí iṣẹ́ yìí. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, fún èèyàn tó ti ń kọrin fún àìmọye ọdún, tó dẹ̀ jẹ́ pé kò ń ṣe ń pó kọ̀ọ̀kanrin ṣá, tó ti rí oríṣiríṣi àṣeyọrí nídìí iṣẹ́ orin yìí láti ilẹ̀ yìí títí dé gbogbo ìlú ọba lọ́hùn káàkiri gbogbo àgbáńlá ayé. Òun náà ni wọ́n ti mọ Wizzy, Wizkid Ayọ̀ Balógun. Lẹ́yìn ìgbà tí ó bẹ̀rẹ̀ ọludé ọlọ́jọ́ gbọọrọ ẹ̀ yìí, òun náà ni a rí gbajúmọ̀ olórin tàkasúfèé yìí pẹ̀lú gbáǹkọ́gbì òṣèré tíátà Kúnlé Afọláyan, tí wọ́n tún jẹ́ gbàǹkangbè olùdarí sinimá. Bẹ́ẹ̀ náà ni a rí àwọn méjì yìí nígbà tí olórin tàkasúfèé Wizkid tí ó lọ ṣe àbẹ̀wò Kúnlé Afọláyan ní ilé ìgbafẹ́ wọn tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Afẹ́fẹ́ Yẹ̀yẹ̀. Níbi ilé ìgbafẹ́ yìí òun náà ni a ti rí wọn tí wọ́n ń dára wọn lára yá lẹ́yìn ìgbà tí Wizkid wá bẹ̀ wọ́n wò, tí àwọn náà ṣe lálejò lóríṣiríṣi rẹpẹtẹ, tí wọ́n mú káàkiri gbogbo ilé ìgbafẹ́ náà, tí wọ́n fi gbogbo ibẹ̀ hàn wọ́n pé báyìí ni o, bó ṣe ń ṣe, bá a ṣe rí sí leléyìí o, nǹkan tá à ń ṣe ń bì rèé o, ibi táwa náà ti ń gbá fàájì rèé o. Lẹ́yìn ìgbà náà ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ lórí ayélujára wípé ó dà wípé Wizzy Baby náà ti fẹ́ máa ṣe sinimá báyìí o, torí eléyìí tá a rí àwọn àti Kúnlé Afọláyan yìí, àìrí ewu lọ́sàn-án o, irú nǹkan báyìí kò ń ṣe nǹkan tá a máa ń rí lójoojúmọ́. Ṣé Wizzy Baby náà ti fẹ́ máa ṣe sinimá ní báyìí? Tó bá tiẹ̀ ṣe sinimá, àwa máa wò ó, torí ẹni tó lè kọrin kọrin kó dùn tó báyìí, mo nígbàgbọ́ pé tó bá tún bọ́ sí agbo òṣèré tíátà náà, wọ́n tún máa ṣe dáadáa níbẹ̀. Kò sí sinimá tó bá ṣe jáde báyìí táwọn ò ní wò. Mo dẹ̀ lérò pé gbogbo àwọn Wizkid FC àwọn náà dúró digbí, wọ́n dúró fún tírù nǹkan bẹ́ẹ̀ tó bá máa wáyé. Lẹ́yìn ìgbà náà ni Wizkid fúnra rẹ̀ náà kọ sí orí ayélujára Snapchat wípé ó dà pé mo ti wá ṣetán báyìí, èmi náà fẹ́ máa kópa nínú àwọn sinimá. Ṣùgbọ́n àwọn sinimá tèmi fẹ́ máa kópa nínú ẹ̀, àwọn sinimá tó jẹ́ pé bí ìbọn bí ìbọn, bí ká máa yí àwọn èèyàn ń bọ̀n, ká máa yìn wọ́n ní bájínátù, àbí ká máa gbá àwọn ọmọge wá, àwọn ọmọge onídìí bàǹbà, ká máa fẹnu kóra wa lẹ́nu, irú àwọn yẹn lèmi fẹ́ máa ṣe o. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wá ń sá káàkiri nínú DM mi, ẹ má wulẹ̀ dára yín láàmú jìnnà. Èmi fúnra ara mi ni màá máa fọwọ́ tọ́ka sí gbogbo àwọn ẹni tí n bá fẹ́ fẹnu kò lẹ́nu. Mo mọ̀ tí tọ́ bá tiẹ̀ ní pé ká sọ àwọn èèyàn tí Wizkid máa fẹ́ bá ṣe sinimá, tí n bá tiẹ̀ mọ gbogbo èèyàn, mo mọ èèyàn kan tó jẹ́ pé Wizkid ló máa fẹ́ bá ṣe sinimá. Ṣé n sọ fún yín? Pé borùn ní gbogbo yín yẹn ní sọ, ó yẹ jẹ́ n sọ fún yín. Ṣé kí n sọ? Mo mọ̀ pé tá a bá tiẹ̀ wá kéèyàn méjì, ká tó ka méjì, ká tó ka mẹ́ta nínú àwọn èèyàn tí Wizkid máa fẹ́ bá ṣe sinimá, Genevieve gbọ́dọ̀ jẹ́ kan lára wọn, torí pé kò fi bòrí látìgbà tó ti máa sọ pé nínú gbogbo àwọn òṣèrébìnrin tí wọ́n ṣe sinimá, Genevieve jẹ́ èèyàn kan tí òun nífẹ̀ẹ́ sí. Tó bá wá di wípé wọ́n fẹ́ jọ ṣe sinimá báyìí, bóyá wọ́n fẹ́ jọ kópa nínú sinimá kan, mo mọ̀ pé Genevieve máa jẹ́ kan lára wọn. Bóyá Ọmọ́tọ́lá Jẹládé máa tún ṣe ẹlẹ́ẹ̀kejì àbí. Ẹ̀yin tèmi, ó yá yá yá, fún gbogbo ẹ̀yin tẹ́ bá tiẹ̀ lè ronú sí pé ta ni àwọn ẹni tí Wizkid máa fẹ́ bá kópa nínú sinimá lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá tiẹ̀ wá ṣẹlẹ̀ ní pé Wizzy Baby náà fẹ́ máa ṣe sinimá báyìí, ó yá, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section ta làwọn ẹni tẹ́yin lérò pé a fẹ́ bá kópa nínú sinimá, àti pé ṣe lérò pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n fẹ́ jọ ṣe sinimá pọ̀, àbí wọ́n kọ̀ bẹ̀rẹ̀ àwọn wò náà ni. Ẹ jẹ́ ká máa mọ̀ nínú comment section. Lórí ọ̀rọ̀ yìí náà ni Wizkid fúnra rẹ̀ sọ pé ó dà pé òun gbádùn ọlùdé yìí, ìsinmi ọlọ́jọ́ gbọ́rọ̀ yìí tóun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó dà pé òun gbádùn ẹ̀. Bóun ṣe ń wo yìí, ó dà pé òun máa tún fi bí ọdún 2 kún kó ba lè gùn dáadáa, kó lè tẹ́ òun lọ́rùn. Wọ́n ní ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn. Àbí kí lẹ rí sí ẹ̀yin tèmi? Ẹ máa bá mi ká lọ nínú comment section. Orí ètò bó ṣe ń lọ òun náà la ṣe wà, ẹ má lọ bì kankan.
Okay. Hi. Please, can you tell me what you feel about, what you think about our meal?
I love it. I love it. I love it. I love it. This is my big brother.
Hey, quiet! Please.
This is my big brother. And we had a great time tonight. God bless you, everybody. Always.
Eléníyàn.
Dìde.
Ṣé ẹ rí nǹkan tí mo sọ fún yín pé màdàm máa ń ṣe ní gbogbo ọjọ́ Thursday yẹn? Ó máa tún ṣẹlẹ̀ lẹ́nu.
Àti jẹlẹ́dẹ̀ yùngbàyùngbà àti sanwó ẹ̀ tìkọ̀tìkọ̀.
Kí ni bàbá fẹ́ bá a sọ tán ní kí n yẹra fáwọn? Mo ṣẹ̀ṣẹ̀ gbà wípé ẹsẹ̀ Ráyọ̀ gùn. Mo dáràn.
Mi ò fẹ́ MC Olúọmọ o, olùrànwọ́ lásán ni wọ́n jẹ́ fún mi. Ta ló sọ eléyìí? Gbajúmọ̀ òṣèré tíátà Wùnmí Ajíbóyè, eléyìí tó jẹ́ ìyàwó tẹ́lẹ̀ rí fún Ṣẹ́gun Ògúngbè, òun ni ó sọ eléyìí látàrí àwọn ọ̀rọ̀ kan tó ń jà ràìnràìn lórí ayélujára lẹ́yìn ìgbà tí òṣèrébìnrin yìí tó ṣe ayẹyẹ ìsìnkú fún ìyá wọn tí ó jáde láyé.
Lára àwọn fọ́nrán kan tó ń lọ káàkiri lórí ayélujára láti rí MC Olúọmọ yìí àti àwọn ọ̀rẹ́ wọn níbi tí wọ́n ti ń ṣe àjọyọ̀, tí wọ́n dẹ̀ ń jó lójú agbo pẹ̀lú òṣèrébìnrin Wùnmí Ajíbóyè yìí níbi ayẹyẹ ìsìnkú tí wọ́n ṣe fún màmá wọn, tí a sì rí ọkọ wọn tẹ́lẹ̀ rí, eléyìí tó jẹ́ bàbá àwọn ọmọ wọn méjèèjì, tóun náà jẹ́ òṣèré tíátà tó gbajúmọ̀, Ṣẹ́gun Ògúngbè, ní ayẹyẹ náà bákan náà tí àwọn náà jókòó pẹ̀lú àwọn ọmọ. Ọ̀rọ̀ yìí ló jẹ́ kí oríṣiríṣi ọ̀rọ̀ máa jáde ń pé àá, ṣé Wùnmí tún gbé ọkọ tuntun àtọkọ ti tẹ́lẹ̀, ṣé wọ́n tún gbé wọn papọ̀ wá sí ayẹyẹ kan náà ni? Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń lọ lórí ọ̀rọ̀ yìí kó tó di wípé òṣèrébìnrin jáde fún ara wọn láti wá sọ wípé rárá o, ẹ̀yin ọmọ Nàìjíríà, kò rí bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ ṣe rò ó. Ó ní ẹgbẹ́ tí a jọ wà, ẹ̀yẹn tí wọ́n pè ní CGI, Connecting Grassroots Initiative. Ẹgbẹ́ yìí ni àwọn jọ wà tí MC Olúọmọ sì jẹ́ ìkan lára àwọn pioneer nínú ẹgbẹ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n dẹ̀ ṣe máa ń ṣe, tí ọmọ ẹgbẹ́ kankan bá ti ní nǹkan tó fẹ́ ṣe, wọ́n máa ràn wọ́n lọ́wọ́. Níṣojú àwọn ọmọ ẹgbẹ́ tó kù, òun náà ni wọ́n dẹ̀ sì gbé owó sílẹ̀ láti fi ràn àwọn lọ́wọ́ fún ayẹyẹ tí àwọn fẹ́ ṣe. Gbogbo eléyìí táwọn èèyàn wá ń sọ wípé àwọn ń fẹ́ MC Olúọmọ, àwọn jọ ń ṣe wọléwọ̀de, torí ẹ̀ ló jẹ́ kó wá sí patí àwọn kan máa náwó àbí kán máa ṣe gbogbo ẹ̀, àhesọ lásán làsàn ni gbogbo eléyìí jẹ́. Bó tilẹ̀ jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàárín àwọn àti ọkọ àwọn tẹ́lẹ̀ rí, ìyẹn Ṣẹ́gun Ògúngbè, àjọmọ̀ àwọn ni pé káwọn jọ fira wọn sílẹ̀. Ṣùgbọ́n nígbà tí Ṣẹ́gun Ògúngbè ò ti ṣetán láti sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín àwọn tí ìpínyà fi dé, òun náà ni àwọn náà ò ṣe ní mẹ́nuba gbogbo ọ̀rọ̀ bẹ́ẹ̀, àti pé torí àwọn ọmọ alálùbáríkà tí Ọlọ́run fi sí àárín àwọn méjèèjì. Ṣùgbọ́n kí àwọn èèyàn jọ̀ọ́, kí wọ́n má gbọ́ ẹjọ́ ẹnìkan ṣo kí wọ́n tó máa dájọ́, àbí kí wọ́n má gbọ́ ẹjọ́ ẹnìkan ṣo fi apá kejì sílẹ̀ kí wọ́n tó máa dájọ́. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o. Lóòótọ́ lóòótọ́, kò ń ṣe gbogbo èèyàn tó bá wá sóde èèyàn tó náwó tó nára, kò ń ṣe gbogbo èèyàn náà ni ó ti di pé èèyàn àtẹnìyẹn jọ ń ṣe wọléwọ̀de. Ẹlòmíín wà kókò wò pé ah, ojú tó ti mọni rí kò lè lóhùn ò mọni mọ́. Ah, ẹni yìí ọ̀rẹ́ mi ni, a ti jọ ṣe àwọn iṣẹ́ kan rí àbí a ti jọ pàdé níbì kan rí, jẹ́ kí n fi eléyìí náà kí n fi ràn lọ́wọ́. Ìyẹn wá túmọ̀ sí wípé wọ́n ti jọ ń ṣe wọléwọ̀de àbí wọ́n jọ ń fẹ́ra wọn. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu òṣèrébìnrin Wùnmí Ajíbóyè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé obìnrin rere ni àwọn jẹ́ o, àwọn ò sì lọ́wọ́ nínú gbogbo ìwà pálapàla bẹ́ẹ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí, ẹ̀yin olólùfẹ́ wa? Ẹ jẹ́ ká mọ̀ nínú comment section, torí èmi tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan tí ẹ fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, ẹ máa bá wa ká lọ.
Good day, everyone. I wish the people at the helms of affair of this country can get to see this video. But all the same, to whom it may concern, the country don tough. Oh. Naija don dey very, very, very tough now. E rough for people. Oh. The cost of living is too much on the high. People are dying out of depression. Hunger dey kill people for this country. No be joke. Things don too cost. Abba. Una do something now. I know say una no dey go market, una no dey comot, una no dey see all these things. Even people wey dey close to una, wey suppose to dey tell una these things, no dey tell una because dem dey enjoy too. The masses in Nigeria are suffering. People are suffering in this country. Hunger wan kill people. This hunger leads to depression, and people die out of depression every time. Abeg, people wey dey in charge of this country to fix am, abeg, una help us. E no easy. E no easy at all for this country right now. This country they call Naija. And na we all get this country. Abeg, make una try, abeg.
Gbajúmọ̀ òṣèré tíátà Kelvin Ikeduba ti jáde lórí ayélujára láti wá bá àwọn ìjọba wa sọ àwọn ọ̀rọ̀ kan. Wọ́n ní ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ìyẹn tọ́lọ́run bá fún wọn létí ìgbọ́. Torí ọ̀rọ̀ tí òṣèrékùnrin yìí ń sọ, Kò ń ṣe tuntun, a ṣẹ̀ṣẹ̀ máa gbọ́rú ẹ̀ táwọn èèyàn ti ń jáde lọ́lọ́kan òjọ̀kan láti bá àwọn ìjọba Nàìjíríà sọ̀rọ̀ wípé kán wo àwọn aráàlú láàánú ṣe. Ìyà yìí pọ̀ jù, ìyà yìí pọ̀ jù lọ́tùn lósì, àwọn èèyàn kérora, àwọn èèyàn ò rí nǹkan jẹ mọ́, gbogbo nǹkan ti wọ́n gógógógó. Àwọn olóyìnbó sọ pé the cost of living won't kill the living. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Lórí ọ̀rọ̀ yìí ni òṣèrékùnrin Kelvin Ikeduba ló sọ wípé kí àwọn ìjọba wa kí wọ́n dá sí ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí, torí pé ó ti fẹ́ máa bọ́ sórí báyìí. Ìṣọwọ́ táwọn èèyàn ṣe ń kérora báyìí, ó ti wá lágbára. Àwọn èèyàn ò rí nǹkan jẹ, kò síṣẹ́, kò sówó, kò síná, kò sí nǹkan kan, gbogbo ẹ̀ ṣáà rí bó ṣe rí. Ó ti wá lè débi wípé àwọn kan báyìí tiẹ̀ kàn ń kàn tiẹ̀ ń gbẹ̀mí ara wọn ní wó nígbà tóun ò bá rí kan ṣe kan wó, bóyá kóun kúkú kọjá lọ sọ́dọ̀ bàbá God lọ́hùn-ún, wọn ò ṣáà rí epo ńbẹ̀, wọn ò rata lọ́hùn-ún, òun á lọ máa gbádùn ayé òun bẹ̀. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin ìjọba wa, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o, torí wípé àwọn tán lè bá yín sọ, àwọn náà ló tún ti ń bá yín sọ yìí. Ẹ fún wọn létí ìgbọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ara ni aráàlú, eku ò ké bí eku mọ́ o, kódà ẹyẹ gan ò ké bí ẹyẹ mọ́ báyìí. Ẹ bá wa wá nǹkan ṣe sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ọdún ń bọ̀, ọdún ń bọ̀, kérésì ń bọ̀, ọdún ń bọ̀, àti ẹ̀gbọ́n nǹkan kan, àárí nǹkan kan. Ẹ̀yin ìjọba, ẹ dákun, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí òṣèrékùnrin Kelvin Ikeduba bó ṣe sọ.
Then for those of us that have been working hard, that have been hustling, we still dey believe say one day e go good. Keep hustling, keep working hard, no matter as e be, just dey drag dey go. If Naija try to drag you back, if Naija dey drag you back, you sef try drag Naija forward. As Naija dey drag you back, drag Naija forward. If all of us do like that, dey drag Naija forward, dey go forward, Naija go ever, ever one day go forward. Na our hope be that. But for now, let's keep hoping it will get better. God bless the Federal Republic of Nigeria. This is Kevin O'Clock News. Thank you.
Ẹ̀yin tèmi, orí ètò Bó Ṣe ń Lọ náà la ṣe wà. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́dọ̀ àwọn eléré ìdárayá là ń lọ báyìí. Gẹ́gẹ́ bí gbajúmọ̀ oníbọ́ọ̀lù àfẹsẹ̀gbá nílẹ̀ yìí, Ahmed Musa, ti sọ wípé àṣejù àwọn ọmọ Nàìjíríà òun ló jẹ́ kí àwọn akẹgbẹ́ òun nídìí iṣẹ́ bọ́ọ̀lù yìí kí wọ́n máa fi ẹgbẹ́ Super Eagles sílẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí wípé ìkan lára àwọn oníbọ́ọ̀lù àfẹsẹ̀gbá ti Nàìjíríà wá ń bí ti Super Eagles, Odion Ighalo, ti ṣetán láti fi ẹgbẹ́ Super Eagles sílẹ̀ báyìí látàrí àwọn nǹkan tí wọ́n ń dín hurun mọ́ lórí ayélujára. Ahmed Musa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn tí wọ́n ń fi ẹgbẹ́ Super Eagles sílẹ̀ yìí bíi Mikel Obi, Victor Moses kò yẹ kí wọ́n tí fi ẹgbẹ́ Super Eagles sílẹ̀ rárá, torí wípé àwọn sì nílò wọn láti lè máa ṣiṣẹ́ takuntakun nínú ẹgbẹ́ Super Eagles ti Nàìjíríà yìí. Ṣùgbọ́n àṣejù àwọn ọmọ Nàìjíríà nípa pé kí wọ́n máa sọ̀rọ̀ àlùfàǹṣá àbí kí wọ́n máa sọ àwọn ọ̀rọ̀ tí wọ́n máa fi dín oorun mọ́ wọn àbí láti máa lépa ẹ̀mí wọn, òun ni ó fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹgbẹ́ àwọn ṣe máa ń fi ẹgbẹ́ náà sílẹ̀, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, torí pé lóòótọ́ lóòótọ́ wọ́n nílò àwọn agbábọ́ọ̀lù tí wọ́n sì jẹ́ ọ̀dọ́, ṣùgbọ́n bó ṣe nílò wọn náà lọ nílò àwọn èyí tí wọ́n ti pẹ́ nídìí iṣẹ́ yìí láti lè máa fà wọ́n dání, láti lè máa fi ọ̀nà hàn wọ́n, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àwọn ti pẹ́ nídìí ẹ̀, wọ́n ti mọ gbogbo bí wọ́n ṣe ń ṣe é. Ẹ̀yin tèmi, tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni mo ti máa ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé wa lórí ètò yìí pé àwa ọmọ Nàìjíríà a ní láti máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, dẹ́ẹ̀dẹ́ẹ́ mìràhó, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń sọ ní èdè ibì kan. Ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí pé kò sí iṣẹ́ tó rọrùn. Ẹ kàn ń rí àwọn èèyàn yìí ní pé wọ́n kò síṣẹ́ tó rọrùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa sọ oríṣiríṣi ọ̀rọ̀, bóyá wọ́n lọ ṣe ìdíje kan, bóyá wọ́n fìdí rẹmi níbẹ̀ ni. Wọ́n ní ẹni tó ṣe ohun tó dùn lénìí, ó tún lè ṣe ohun tó máa dùn mọ́ ni.
Bóyá wọ́n fìdí rẹmi lénìí ni, wọ́n tún sì lè gbégbá orókè lọ́la. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà, ẹ kì í farabalẹ̀. Ẹ jẹ́ ká máa farabalẹ̀. Tó bá ti lè rí pé wọ́n ṣe àṣemáṣe kan báyìí, oríṣiríṣi ọ̀rọ̀ ló máa máa jáde. Oríṣiríṣi ọ̀rọ̀ ló máa máa jáde. Àwọn kan tiẹ̀ tí wọ́n á ṣe débi pé wọ́n tún dín horo mọ́ wọn, wọ́n lépa ẹ̀mí wọn. Àhàhà, tá bá ń jà bíi ti ká kúkọ́ ọlọ́pàá èwo ń tètè. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ ẹnu wa ká fi lé àwọn èèyàn tó jẹ́ pé a sì nílò wọn. Nígbà tí gbogbo wọn bá yọ tán lẹ́yọ kọ̀ọ̀kan, ṣẹ́yìn lẹ fẹ́ lọ máa gbá bọ́ọ̀lù? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ àlùfàǹṣá yìí, ẹlòmíì gan-an kò lè gbá bọ́ọ̀lù mú. Ká má ṣe wá sọ pé ó fẹ́ gbá lórí pápá. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Mo lérò pé ọ̀rọ̀ tí gbajúmọ̀ oníbọ́ọ̀lù Ahmed Musa sọ yìí á jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n ronú sí ìwà wọn wò, kí wọ́n á máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, ẹlẹ́ran ara bíi tiwa òun náà làwọn èèyàn yìí. Nítorí pé ẹ̀ ń rí wọn lórí amóhùnmáwòrán tí wọ́n jẹ́ gbajúmọ̀, ìyẹn ò wá sọ wípé àwọn náà wọn ò lẹ́jẹ̀ lọ́rùn. Àwọn náà lẹ́jẹ̀ lọ́rùn, àwọn náà ní àwọn ẹbí tí wọ́n ń gbìyànjú láti dáàbò bò. Torí náà, ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú gbogbo ohun tí a bá ń ṣe. Ẹ̀yin tèmi, àlejò báyìí lọ lórí ètò Amúlùúdùn Special. Mo lérò pé ẹ gbádùn wa báwa náà ṣe ń gbádùn yín. Mo fẹ́ fi àkókò yìí, mo fẹ́ fi kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa, tẹ́ ẹ ń kó wa jẹ ní ilé iṣẹ́ wa ní Kí la rí gbọ́. A dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ tó dùn, ọmọ tó ṣataṣata, tẹ́ ẹ ń kàn sí mi káàkiri, tẹ́ ẹ ń bá wa dá sí ètò lọ́tùn lósì, a dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, kò ní wò bàìbàì. Ọwọ́ tẹ́ wá ń kì bàpò, tẹ́ fi ń ra data, tẹ́ fi ń ra airtime, tẹ́ fi ń bá wa dá sí ètò, ọwọ́ náà kò ní kàn sàlẹ̀ àpò pẹ̀lú àṣẹ Elédùà. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín, orúkọ tèmi ò yí padà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣata ṣata náà ni. Ẹ lè tẹ̀lé mi lórí Instagram @official_honeybell_. Tẹ́ bá ní nǹkan kankan àbí méjì tẹ́ fẹ́ bá mi sọ. Bákan náà, ẹ má gbàgbé fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe káràkátà, ẹ dàpolówó ọjà bò wá, ẹ kó wọn wá, ẹ kó wọn wá lóríṣiríṣi. Ẹ jẹ́ ká bá yín ṣe ìpolówó ọjà eléyìí tó máa májé bugbájẹ, tó máa mú ọrọ̀ ajé yín tẹ̀síwájú. Fún gbogbo ẹ̀yin tẹ́ wá fẹ́ ṣe ayẹyẹ lóríṣiríṣi, ẹ pè wá, ẹ kàn sí wa ká bá yín ṣe àkálẹ̀ ètò eléyìí tó múnádóko. Bákan náà ni fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wò láti ṣe onígbọ̀wọ́ ètò yìí àti gbogbo ètò tá à ń ṣe ní iléeṣẹ́ wa ní Kí la rí gbọ́, ẹ súnmọ́ wa, ara ìsáfàrà, ẹ jẹ́ ká jọ kọ́mọ lòwọ́, ká jọ ṣòwò pọ̀, ká jọ jèrè pọ̀. Kọ́lọ́run má kọ àtúnrí wa, ẹ̀yin olólùfẹ́ mi, ó dàbọ̀.